QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tún kú àmójúbà wa. Tẹ́ ẹ bá ń gbọ́ pé odò onípẹ̀kí àtúnkùra wa. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la mà tún wà tí a tó ti ń kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pé ẹ màmá tún kú bójú ọjọ́ ṣe rí lápá ọ̀dọ̀ tiyín o. A sì kú ọ̀rọ̀ èèyàn, a sì kú kíni ọ̀rọ̀ èèyàn. Ẹ̀yin èèyàn tó lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn mọ̀mọ́ tí wọ́n ń pè ní Ìyábọ̀ Òkò, wọ́n ti padà dágbére fáyé o. Ṣùgbọ́n ìṣe làwọn èèyàn ń pè mí pé Quadri Hamzat, irú àṣírí kí ni nǹkan, kí ló wà nídìí ikú, kí ni nǹkan tó wà nídìí ikú ìyá yìí, kí ni àṣírí tó wà nídìí ikú ìyá yìí gangan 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 gangan? Àṣírí wo ló wà nídìí ikú Ìyábọ̀ Òkò, mọ̀mọ́ dáadáa, ìyá dáadáa, ìyá òṣèré tó jẹ́ pé gbajúgbajà, ìyá alálùbáríkà? Kí ló ṣẹlẹ̀? Kí làṣírí? Jẹ́ ká mọ̀, ẹ bá wa ṣèwádìí ikú. Kí làṣírí tó wà nídìí ikú Ìyábọ̀ Òkò? Tá a bá ń sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òkò, à ń sọ̀rọ̀ nípa gbajúgbajà òṣèré tíátà, ìyá tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ evergreen, ṣé àwọn pé tá a bá pè nǹkan ní evergreen, àwọn evergreen theatre practitioner, tá a bá ń sọ̀rọ̀ nípa evergreen, òun ni nǹkan tó jẹ́ pé kò kí ń tẹ́, kò kí ń tí, ní gbogbo ìgbà ni yóò mọ bá gbà mọ́. Evergreen ni nǹkan tó jẹ́ pé ní gbogbo ìgbà náà ni yóò mọ bá ìgbà mu. Ìyábọ̀ Òkò jẹ́ òṣèré orí ìtàgé tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá, sinimá àgbéléwò, ó lójú òṣèré tí ó sọ pé kí Ìyábọ̀ Òkò gbẹnu ẹ̀ sọ̀hún, torí pé màmá yìí ti pẹ́, kápẹ́ ti pípẹ́ ni wọ́n ti pẹ́ nídìí eré ìtàgé. Ẹ̀yin èèyàn, á tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Tí n bá ṣe wá mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, fúnra yín lè máa wá yọ àṣírí ikú ọ̀hún gan jáde. Lóòótọ́ ni pé Ọlọ́run ló ní gbogbo wa, òun ló sì máa ń pa gbogbo wa. Ọlọ́run ló ní wa, òun ló máa ń pa wá. Ọlọ́run lọ́ba tó jẹ́ wípé òun ló lágbára lórí gbogbo wa. Adìyẹ Ọlọ́run ni wá, Ọlọ́run nìkan lọ́ba tó lẹ̀mí wa lọ́dọ̀. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, bí mo bá ṣe mú wá fún yín nígbà tí ìròyìn jáde gírírírírírí tó kú rírírírírí tó ní ẹ káàbọ̀, ó ní Kudirat Ọdúnkànmí Ìyábọ̀ Òkò jáde láyé. Ǹjẹ́ mọ̀ pé báwọn èèyàn ṣe gbọ́ròyìn yìí, headline yẹn, kí làṣírí ikú tó pa á? Màmá yìí ti pàpà kú, màmá yìí ti pàpà kú, màmá yìí ti pàpà kú. Kí ló dé tó fi sọ pé màmá yìí pàpà kú? Òun ni pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọdún tó kọjá, ẹ jẹ́ ká flashback sí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìyábọ̀ Òkò ni a ti kọ́kọ́ gbọ́ ìròyìn ní àsìkò kan ní ọdún tó kọjá wípé màmá yìí ti jáde láyé lọ́dún tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bú sẹ́kún, ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kí ló dẹ̀ fà tó fi dùn àwọn èèyàn? Kò sí nǹkan tí ó fà á tó fi dùn àwọn èèyàn ń bẹ̀ náà tó kọjá pé òṣèré lọ, wọ́n ṣe ha, akọ́ṣẹ́mọṣẹ́ eré orí ìtàgé lọ, wọ́n ṣe ha, abiyamọ lọ, wọ́n ṣe ha, akọ́ṣẹ́mọṣẹ́ eré orí ìtàgé ó lọ. Ṣe rí àwọn eléyìí ò nídìí pé wọ́n lọ rí di theatre art in school. Inú ẹ̀jẹ̀ wọn ló wà, inú ara wọn ló wà, inú ẹ̀jẹ̀ wọn, inú ara wọn. Ah.
Ó dùn àwọn èèyàn lọ́dún tó kọjá. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ni ẹ bá tún gbọ́ pé ọmọ màmá yìí, ìyẹn ọmọ tí màmá yìí bí gangan gangan, wọ́n ló mà tó ti fìròyìn léde pé màmá àwọn ò kú. Làwọn èèyàn bá tó ta gírírí, inú wọn bá tó dùn pọ̀, Ọlọ́run ṣé o, ṣé o, ṣé o, ṣé Ọlọ́run, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Lẹ́yìn ọ̀rẹ́ yìí ní ọdún tó kọjá lọ yẹn làwa rí i pé àṣé màmá yẹn ò kú. Ìgbà tí màmá yẹn ò wá kú, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn máwọn èèyàn nínú, ó dùn mọ́ àwọn èèyàn, ó dùn mọ́ wọn nínú gan, inú gbogbo wọn sì dùn. Ṣùgbọ́n ibi tá a wá lọ ni pé bí ìròyìn ṣe wá jáde lọ́tẹ̀ yìí wípé kéré o, Kudirat Odùkànmí tí gbogbo èèyàn mọ̀ sí Ìyábọ̀ Òkò ó jáde láyé, àwọn èèyàn ṣe gẹ̀gẹ́ ń ó dùn wọ́n. Lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn wá tẹ̀lé. Ó ní gbajúgbajà òṣèré tíátà ní Kudirat Odùkànmí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìyábọ̀ Òkò ni ó jáde láyé lówùúrọ̀ òní. Ó dùn àwọn èèyàn. Làwọn èèyàn bá ń béèrè pé nígbà tí màmá ìwà jáde láyé, kó má bàa dàbí ìròyìn tíjọ́ òní tẹ́ pé nígbà tá a gbọ́ tán tó tún wá di pé a tó padà gbọ́ wípé kò tún jáde láyé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ti gba orí ayélujára ńgbà yẹn náà pé ó ti jáde láyé, kó tó di pé ọmọ bíbí inú ẹ̀ gangan wá sọ pé màmá àwọn ò kú o. Làwọn èèyàn bá fi ń béèrè lọ́tẹ̀ yìí náà pé Ìyábọ̀ Òkò tó jáde láyé la gbọ́, báwo lẹ ṣe mọ̀? Ibo ni source tí ìròyìn yẹn ti wá? Apá abo ta ló sọ, ta ló gbéròyìn yẹn jáde? Báwo lẹ ṣe mọ̀ pé ó tún ti jáde láyé? Òun ni ìròyìn wá ṣò ní ọwọ́ ìsàlẹ̀ wípé ẹni tó jẹ́ ọmọ òṣèré náà tó sọ ń jò ní ìpéyà àwọn òkú, ọmọ òṣèré náà torúkọ ẹ̀ ń jẹ́ Aishat Adébísí ló fi ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Àpàápàá jùlọ ó sọ fún àwọn iléeṣẹ́ BBC News Yorùbá wípé ìyá òun ti dágbére fún ilé ayé o dúníyàn, ìyá òun ó ti dágbére fún ayé o. Tí ẹ bá gbàgbé, lọ́dún 2022 ní ìròyìn kan kọ́kọ́ jáde wípé òṣèré náà ti jáde láyé, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ni a gbọ́ pé ìyá òun kò kú, ó sì wà láyé nígbà náà lọ́hùn. Ìyábọ̀ Òkò ẹni 60 ọdún ni, kùdìẹ̀kudiẹ ti dé bá, ó ti dé bá ìlera rẹ̀ láti ọdún 2015 kó tó wá jáde láyé lọ́tẹ̀ yìí. Àìsàn yìí òun ni kò fún Ìyábọ̀ Òkò láàyè láti lè kópa nínú eré sinimá gẹ́gẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n bí Ìyábọ̀ Òkò ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 1960 nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré eré sinimá ti eléyìí tó jẹ́ ti bàbá ẹ̀dá Onílé Ọlá lọ́dún 1973. Ṣe rí i pé ilẹ̀ ti ta sí i? Ìròyìn sọ̀rọ̀, wọ́n ní ó dìgbà Ìyábọ̀ Òkò dágbére fáyé wípé ó dìgbò ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ni wọ́n ti ń kẹ́dùn, tó wá jẹ́ pé inú ọ̀fọ̀ ni àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé wà. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ eré orí ìtàgé, ẹ jẹ́ ká kí yín pé kú ara fẹ́ra kú ti Ìyábọ̀ Òkò tó jáde láyé. Màmá jáde láyé o. Àdúrà wa dẹ̀ ni pé kọ́lọ́n kó jọ kó dẹ̀lẹ̀ fún ẹni rẹ̀, kọ́lọ́n kó jọ kó dẹ̀lẹ̀ fún èèyàn rẹ̀. Ọ̀rọ̀ míì rèé tó sọ pé wo àwọn àsọtẹ́lẹ̀ tó ṣe àtàwọn èyí tó lulẹ̀ nípa Tinubu ṣáájú ìbúrawọlé rẹ̀. Ìròyìn kan rèé tó jáde tó sọ pé Bọ́lá Ahmed Tinubu ti di ààrẹ Nàìjíríà lẹ́yìn ìbúra rẹ̀ tó wáyé ní gbàgede Eagle Square nílùú Àbújá lọ́jọ́ Ajé. Àmọ́ ìbúrawọlé náà kò wáyé láìsí àwọn tí kò fẹ́ kó ṣeé ṣe. Ìbúrawọlé náà kò wáyé láìsí àwọn tí kò fẹ́ kó ṣeé ṣe. Yàtọ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ alátakò bíi àwọn alátìlẹyìn olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour tí wọn kò fẹ́ rí Tinubu lórí oyè, onírúurú àwọn àlùfáà àtàwọn wòlíì ló ti sọ àsọtẹ́lẹ̀ nípa ọjọ́ náà pé kò ní wáyé, ṣùgbọ́n tó jẹ́ pé pápá ìṣeré Eagle Square ó padà wáyé tí gbogbo ibẹ̀ sì kún fọ́fọ́, tí wọ́n sì búra wọlé fún Tinubu tí nǹkan kan ò sì ṣẹlẹ̀.
Bí àwọn wòlíì kan ṣe sọ pé ètò ìdìbò ààrẹ kò ní wáyé rárá, làwọn míì sọ pé Tinubu kò ní wọlé. Bẹ́ẹ̀ làwọn míì ẹ̀wẹ̀ ń sọ pé àtìmọ́lé ni Tinubu yóò wà lọ́jọ́ ìbúrawọlé rẹ̀. Àwọn BBC ṣe àkójọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ tó jáde ṣáájú ọjọ́ ìbúrawọlé Tinubu. Peter Obi ló máa gbàjọba lẹ́yìn Buhari, Odùméjì Chukwuemeka òun ló sọ bẹ́ẹ̀. Wòlíì Odùméjì Chukwuemeka tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Indaboski, ó ti sọ pé Peter Obi ni yóò ṣe ìjọba lẹ́yìn ààrẹ àná Muhammadu Buhari, àti pé yóò nu omijé àwọn ọmọ Nàìjíríà nù. Ó sọ̀rọ̀ náà lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìsìn kan tó wáyé nínú ìjọ Mountain of Holy Ghost Intervention and Deliverance Ministry, eléyìí tó wà nílùú Onitsha ní Anambra nínú oṣù kẹta ọdún ni ó sọ bẹ́ẹ̀. Ìbúrawọlé Tinubu kò ní wáyé, kódà àwọn yóò fi sí àtìmọ́lé ni tó bá di ọjọ́ May 29. Fèyí Daniel òun ló sọ̀rọ̀ yẹn. Ìròyìn sọ pé wòlíì míì tún rèé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Rain Christian Ministry, Fèyí Daniel, ó ti sọ pé àsọtẹ́lẹ̀ pé Tinubu yóò borí nínú ìbò ààrẹ, àmọ́ kàkà kí wọ́n búra wọlé fún un, ńṣe ni yóò dèrò àtìmọ́lé lọ́jọ́ ìbúra wọlé náà. Ọjọ́ 19 oṣù kejì ọdún 2023 ni Fèyí Daniel sọ àsọtẹ́lẹ̀ náà nínú fídíò kan lójú òpó YouTube rẹ̀, àmọ́ àsọtẹ́lẹ̀ ọ̀hún kò wá sí ìmúṣẹ o. Kò sí ohun tí yóò yẹ ìbúra wọlé Tinubu, wòlíì Joshua Iginla òun ló sọ eléyìí. Wọ́n ní àlùfáà míì tó náà ti sọ̀rọ̀ tó sì fọlọ́n búra o. Àlùfáà gba ìjọ Champions Royal Assembly, Joshua Iginla, òun ló sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún tí a wà yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn PM News. Ó ní bó tilẹ̀ jẹ́ pé Peter Obi lòun ṣe àtìlẹ́yìn fún, Ọlọ́run ti sọ fún òun lọ́dún 2020 pé Tinubu ni yóò di ààrẹ Nàìjíríà lẹ́yìn Buhari. Ìjọba fìdíhẹ́ ni yóò tukọ̀ Nàìjíríà láti May 29, Godfrey Chidi òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹnìkan tó rè lára àwọn wòlíì, alákòóso ẹgbẹ́ Holy National Convention of Divine Intervention in Nigeria Affairs, wòlíì Godfrey Chidi, òun náà sọ nínú oṣù keje ọdún 2022 pé òun ríran tí kò dára nípa ètò òṣèlú Nàìjíríà lọ́dún 2023 o. Ó ní Tinubu kò ní í dórí oyè ààrẹ, àmọ́ ìjọba fìdíhẹ́ ni yóò di ipò náà mú. Wọ́n ní ọ̀rọ̀ míì tún rè lọ́wọ́ ọ̀sàlẹ̀ ní eléyìí tó ní wọn kò ní ṣe ìbúra wọlé fún Tinubu, Kingsley Okuwowe òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní pásítọ̀ ọ̀hún tí nǹkan bíi 850,000 èèyàn tí wọ́n ń tẹ̀lé lórí YouTube rẹ̀, òun ló sọ àsọtẹ́lẹ̀ náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni yóò ṣe rí, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn Tinubu ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn tó sọ àsọtẹ́lẹ̀ eléyìí tí kò jọ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Tinubu, ibo ni wọ́n fẹ́ fojú sí? Òun ní nǹkan táwọn èèyàn ń béèrè lẹ́kùnrẹ́rẹ́. Lákòótán, ẹ má gbàgbé pé ńgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, a kí yín kú ara fẹ́ra kú, a kí yín kú ara fẹ́ra kú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń dárò Ìyábọ̀ Òkò. Ọlọ́run kó jọ kó bá wa dẹ̀lẹ̀ fún ẹni rere. Kò ní jù báyìí lọ lábala ètò wa fún ti sáà yìí ní QH Radio. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé QHTV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.